Tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa, your girl, your baby girl, your girlfriend, your lover, your girl, girl, your every, your party, your amebo, your body, your girlfriend, your wifey, your ale, your side chick, your gbogbo ti gbogbo. Èmi náà ní Arewa yìí náà ni. Welcome to another episode of Amebo with Mua. Thank you for joining me once again. Don't forget, for any of your advert, your support, or your donation, or for any discussion, any Amebo discussion whatsoever, my contact is always going to be in the comment section area, and I'm also going to put it in the description box. Thank you once again, guys. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. I still have not getting my vow. Who is going to be Arewa's vow? Who is going to be my vow? Ẹ̀yin fans Arewa, so I'm not going to have a vow. Kódà o, I'm not going to greet you people on Vows Day o, if nobody is going to vow me now. Anyway, let's get into today's Amebo. Gẹ́gẹ́ bí chief ambassador of àwọn olófòófó àti àwọn Amebo àgbáyé, I bring you another episode of Òfófó.
Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Èyí ló mú iléeṣẹ́ Lake Holland International Limited ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà àti Legacy Africana Market ní ìlú New York ní ìlú Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ gbé oúnjẹ jáde, Legacy Foods. Legacy Foods, oríṣiríṣi oúnjẹ ní Legacy Foods ní. Wọ́n ní gàrí Ìjẹ̀bú, gàrí lẹ́bú, yẹ́lò gàrí, ráìsì ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ ẹ̀wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ funfun, sẹ̀mó, òróró, epo pupa, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní iléeṣẹ́ yìí. Kò sí ohun tí ẹ wá dé ọ̀dọ̀ wọn tí ẹ kò rí. Ṣíà bọ́tà ni, irú ni, ata gígún ni, ògùrọ̀ ni tàbí èròjà ọbẹ̀. Ẹ kàn sí wọn lónìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà 09020225804 tàbí ti Amẹ́ríkà Legacy Africana Market lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 929 353 5385. Kódà tẹ́ bá ní àwọn ẹbí ní ìlú Nàìjíríà, ẹ lè sanwó fún wọn ní ìlú òyìnbó kí wọ́n gbóúnjẹ fún wọn ní Nàìjíríà. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa tún tà, wọ́n máa ṣe ti ọ̀dọ̀ yín fún yín. Ẹ kàn sí wọn lónìí. Legacy Foods, Legacy Foods, Legacy Foods.
Òfófó, today's Òfófó is basically based on Olubori. We all know who Olubori is. For the newbies, she is a prophetess Gucci. She calls herself a prophetess that prophesies. She has a church in the UK and also one in the Nigeria, even though people say it's just to boju boju. I don't know what that is in English language. She's a prophetess that she calls herself with this extravagant luxury lifestyle. Very, very luxury lifestyle. Even more luxury than the people that works, hand to mouth. She's literally very extravagant in her lifestyle. You can go through her page and you will see everything there is to see there. Anyway, she's one that at a time sold her spit, and you heard me, her spit, itọ́ ẹnu ẹ̀, for $2,000. Her spit. She says Malaika spit, her spit, itọ́, for $2,000. Anyway, back to the Amebo. Now, we all know her clinching with all some kings in Yoruba land. She has been seen clinching with Baami. She has been seen clinching with Gucci Gucci, ìyẹn Ọba Elegushi. Even though we don't see her clinching with that one again. According to the Amebo, they say it's Olori Sekinat that is behind it. That she's always giving her bad eyes. Because Olubori does one thing. Whatever business that she does with these kings, I think she's always getting carried away.
That she does not even know that their kings always, even in the public, there's a time the way she was greeting, literally hugging, rubbing, kó tó máa fọwọ́ pa wọ́n lára in the public, the king. So there's one she did for ìyẹn Saheed Elegushi, almost as if she wants to give the man a peck, the king a peck. So the wife, ìyẹn Sekinat, you know that one is a no nonsense. She could not stand it, and then she gave her a body. Ṣé mọ̀ pé there's a way you give bad eye, tẹ́ bá fi ojú burúkú wòyàn, tó bá fojú, wọ́n ní Olórí Sekinat máa ń fi ojú burúkú ló máa fi ń wo Olúborí. Ojú burúkú. I think when they say Olúborí goes to the palace like twice or so, but ojú burúkú ni Sekinat máa fi ń wò ó. So that one use ojú to pursue her from her husband. Ìyẹn Olórí Sekinat. Wọ́n ní ojú burúkú ni ẹ̀ máa fi ń wò. That one does not allow that clinching. She tried to get clinching with Olori Sekinat, but that one give her a space that she's not interested in her clinching. And we all know the second wife of Saheed Elegushi, that one is from the north, so that one has no time. But she did try to get close to Olori Sekinat, but that one, that one did not give her that space at all, at all. Now, she is recently being clinching with the king of Ede, ìyẹn Timi of Ede. And then they said the wives, the Olori, at first, they were all welcoming it. They were all welcoming it, thinking whatever business she has going with the king will bring development to the town of Ede and the rest of it. But they said these days, it has getting to the point where the Oloris are not finding it funny at all, at all, with the clinching or whatever she's doing with the king, because it's getting out of hand. They say the Oloris are not finding it funny anymore with Olubori and the king of Ede, ìyẹn Timi of Ede, their husband, that the queens are fed up with whatever is going on between the two, because Olubori is overstepping her boundary. That Olubori has been stepping, you know, she has been overstepping her boundaries with the king of Ede. Even when she comes to the palace, she's overstepping her boundaries. And even at parties where she attends, she'll be inviting the kings to parties without the Oloris. And even when the Oloris goes with the king, she's always pushing them aside, always trying to gum body with the king. And the Oloris are fed up with Olubori and her involvement with the king of Ede. And the queens are calling on all the Abiyamo Agbaye to come to their rescue of Olubori and the team of Ede, that we should all plead for Olubori to soft pedal, to respect her boundaries, to stop overstepping her boundaries with the king of Ede, because she's doing it way too much. Whatever business or whatever connection she's having with the king, that does not mean she shouldn't respect the queens as well and their privacy. But she doesn't. Recently, the king is celebrating her birthday, and she was posting the pictures and the videos, and she was putting a music, Baby Miss Suma be the one that Wasiu Ayinde sing for couples. Ó ń ṣojú ẹ̀ bákan sí mi, ṣé kí n wá sùn láyà rẹ̀, ṣé kí n wá sí àwùjọ fàyàjò. Gbogbo ilẹ̀ mọ̀rin Wasiu yẹn, orin tí Olúborí gbé sí nìyẹn o, fún odidi ọba aládé tó ń ṣe birthday. Wọ́n ní Olúborí o, wọ́n ní wọ́n sọ wípé bóyá ó ní nǹkan kan pẹ̀lú kábíyèsí o, àwọn ò dẹ̀ lè sọ o, but orí adé ká fìyẹn sílẹ̀. Ṣùgbọ́n wọ́n ní wípé ó ti ń kọjá àyè ẹ̀. Wọ́n ní Olúborí ti ń ṣe kíni, ó ti ń kọjá àyè ẹ̀. Kí ẹ̀yin èèyàn kẹ́yìn ẹ bá wa bẹ̀ẹ́ kó yé kọjá àyè ẹ̀ mọ́, kó ṣe kíni, kó mind business ẹ̀, ó ń kọjá àyè ẹ̀. Mo tiẹ̀ like bí Olórí Sekinat bó ṣe fún ní size ẹ̀, ìyẹn ò tiẹ̀ gbà, ìyẹn ò fún ní fèsì rárá rárá, ìyẹn ò fún ní fèsì rárá àti rárá.
Wọ́n ṣàní pé àwọn queens of Tìmì of Ẹdẹ, they said Olubori is overstepping her boundaries and they are fed up of her. That you people should advise them on how to move forward.